Bó bá ṣe jẹ́.
Àwọn afurasí afẹ̀míṣòfò ti pa ọba àlàyé mìíràn ní ìpínlẹ̀ Ondo. Àwọn afurasí afẹ̀míṣòfò kan ti pa Alágàmọ̀ ti Àgámọ̀ ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, Àkúrẹ́ North, ní Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kejì ọdún 2026 yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ti sọ, ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn bíi ọ̀sẹ̀ mélòó kan tí àwọn afurasí afẹ̀míṣòfò kan já wọ ìlú Ayédè ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, Àkúrẹ́ North kan náà yìí, tí wọ́n sì gbé obìnrin aláboyún kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mary Jésùláyọ̀mí, tí wọ́n sì padà fi sílẹ̀ lẹ́yìn tí àwọn afẹ̀míṣòfò náà gba ọ̀pọ̀lọpọ̀ owó fún ìtúsílẹ̀ rẹ̀. Aláròye tuntun gbọ́ pé ààfin olóògbé náà, ìyẹn Ọba Kẹ́hìndé Jacob Falodun, Alágàmọ̀ ti Àgámọ̀, ni àwọn afẹ̀míṣòfò ọ̀hún ti lọ́ọ́ ká a mọ́lé tí wọ́n sì gbìyànjú láti jí i gbé. Àìrí ọba náà tètè jí gbé lọ ló jẹ́ kí wọ́n da ìbọn bò ó, ṣùgbọ́n tí ọta ìbọn náà kò wọlé sí i lára, bóyá nítorí àjẹsára. Ìkanra èyí ló mú kí àwọn afẹ̀míṣòfò yìí fọ́ nǹkan ńlá ràbàtà mọ́ ọn lórí títí ó fi gbé ẹ̀mí mì, tí wọ́n sì padà rí òkú ọba náà nítòsí ààfin rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ ìbọn lára rẹ̀. Gẹ́gẹ́ bí alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh ti sọ, ó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní déédé aago 7 kọjá ìṣẹ́jú 10 ní alẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́. Ó tẹ̀síwájú pé ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ fi tó àwọn létí pé àwọn afẹ̀míṣòfò bíi 10 ni ó já wọ ààfin Ọba Falodun tí wọ́n sì gbìyànjú láti fi ipá gbé e sá lọ. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni DPO àgbègbè náà darí àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn tó wà ní àgbègbè yìí bíi àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ àti àwọn ẹgbẹ́ àtúnlùṣe láti lọ́ọ́ wá gbogbo inú àwọn igbó tí ó wà ní agbègbè àti inú ìlú pátápátá láti lè ṣe àwárí àwọn afẹ̀míṣòfò náà. DPO náà wàá rọ àwọn ará ìlú láti fọkàn balẹ̀ pé kò ní í sí ewu nítorí pé àwọn ti pèsè ààbò tó péye yíká àgbègbè náà. Síwájú sí i, ó bá àwọn ará ìlú kẹ́dùn, ó sì gbà wọ́n ní ìyànjú láti sa apá wọn láti lè mú kí ọwọ́ tètè tẹ àwọn afẹ̀míṣòfò náà kí wọ́n lè fojú winá òfin. Ó tún rọ àwọn olùgbé àgbègbè náà láti fi gbogbo ohun tí ó bá lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ nínú ìwádìí ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí. Ní báyìí, ọkàn àwọn ará ìlú, àgàgà àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ kò balẹ̀ mọ́ fún bí ìkọlù àwọn afẹ̀míṣòfò yìí ṣe ń wáyé ní gbogbo ìgbà.